Lára àwọn tó lé lálọ́rọ́wọ́ tó burú tẹ́ láàrin wọn, zina ò nítumọ̀ kọ́bla lè bí ìfà zina bí ìgbà tẹ́yàn mú mi ají ìgbà tí Islam dé, ara àwọn tí a máa fi ní kọ̀fíìsì àwọn èèyàn, zina jẹ́ kan o. Tààtì Muhammadan wà túnṣù bẹ́ẹ̀ ni ẹ̀rẹ́ ọmọ ìpọ́nmọ́ náà yuharrimu àni zina. Iló sí àṣà kọ́nikọ́ni àgbà nígbà tó dìde ńlé rẹ̀ láti Yamama lọ, ibẹ̀ wà ní òkè Riyadh ń bọ̀ Mẹ́dínà. Alam tabtami aynaka laylata armada wa bittaka ma bata salimu musanhada aya ayu asali aina yamamamat fa inna la fi ali Yathriba maw'ida. In kọrin bọ̀, inú ẹ̀dùn, inú ẹ̀dùn, ó sì rẹ̀ ó ní àwọn lọ́wọ́ tí ó ń jẹ́ kèfèrí wọn fẹ́ kó gbà Islam, tó ní ẹmọ̀ ìgbọ́tọ́ gbà Islam, àwọn ètí ní agbá lórí Hassan láti borí rẹ̀. Abúlé wà á mẹ́mẹ́ púpọ̀ ilé mẹ́mẹ́ tí ìrẹ́bẹ́ tó lọ́gbà ọwá Gẹ̀ẹ́sì inú ẹ̀bọ̀ ìrẹ́ rẹ̀ bọ́ ní ọba gbé ṣé ẹ̀gbọ́n tí ń sọ ní àwọn òjò kan bẹ tí wọ́n rọ̀ mamlaka àtàwọn ìlú mi tó bá jẹ́ dẹ́sàtì náà, òjò eruku ni. Tí kí ní ìbá ti rọ̀ tán, hasasi àmọ́ ojú èèyàn ẹ́sà mọ̀ gbójú bẹ́ẹ̀ lọ sọ́sọ́ jù bẹ́ẹ̀ lọ, wọ́n kàn fún ní ẹ̀ka pé tàbí wáyá yọ padà kú, a mọ́ pé ní hasasiya. Ọkọjá lọ́nà eruku wọ́n ní kí ló tó ògbélé rẹ̀ lásìkò kọ́ mọ́ sọ kí ló máa dọ̀rà. Ó ní iṣẹ́ rí ojú mi bóhun mi jù bẹ́ẹ̀ lọ, fa inna laha fi ahli Yathriba maw'ida. Ó ní promise tó fẹ́ lọ fulfill ní Mẹ́dínà, mo fẹ́ lọ pàdé Ànábì.
Sallallahu alaihi wasallam.
Kí ló wọ́n fẹ́ sí tó bá rí? Ó ní àyà díkà lam tasma wasata Muhammadin. Ẹn tí ó bá gbọ́ àsọtẹ́lẹ̀ Ànábì nǹkan ṣe, ẹn tó gbọ́ tí ó tó tẹ̀lé nǹkan ṣe. Kí wọ́n àsọtẹ́lẹ̀ rẹ̀ tó ọbẹ̀ ẹkú tó mùsùlùmù lọ, èyàn kú sọ́fò. Ọjọ́ wọn gbàsáwọn tó lọ gbàsáwọn ni. Wọ́n ni yà padà kọmọntí sí asáwà. Amma alimta anna Muhammadan yuharrimu zina. Tó bá gbàsáwọn ọmọ ní sí sinimá. Oní náà ana rajulun kabirun la hajata li fi nisa. Sẹ́rọ̀ orí mi ní kí ó tó fẹ́ fóbi sí mọ́. Wọ́n ní kìíní determination rẹ̀ lágbára wọ̀, wọ́n tó pọ̀ padà, wọ́n ní àṣà tó padà. Òun inú tí ẹ̀ ń dùn òun jó lọ Mẹ̀dínà pé ó lọ gbà sílámù. Àmà alimta Muhammadan yuharrimu al-khamr. Sọ ń bó sí láìkì ọtí tó adébí ìtọ́wọ́ ọkọ̀mọ̀ ní jẹ́ ohun tí mọ̀. Òun ní àmì al-khamr kí mo fẹ́ fi sí yudhibu al-aqla tí ọmọ pọ̀lọlọ èèyàn lè lọ sùn síwájú kọ́tà tí ń bẹ̀lẹ̀ àwọn àna rẹ̀ nílé yákọ̀lá tí ó ń kálukú wálé ọdún àti gbogbo àwọn ọkọ àwọn àbúrò ìyàwó àtẹ̀gbọ́n rẹ̀ gbogbo náà wá pàdé níwájú ẹbá mẹ́rin ọdún níwájú ọ̀tá. Ilé ìs ọwà ronú jọ náà lọ, àwọn àgbààgbà wọn ní ẹ̀fí rẹ̀. Wọ́n ní àtún ní nǹkan mìfọ́, ó ní kílẹ̀ nífọ̀ wà foríkorí ẹ̀jẹ̀ àfọlọ́gọ́rùn ràkúnmí ràkúnmí dánilá aṣáwà áfọ́ ní ràkúnmí 100 tó bá lè gbà láì ní lọ Màdínà. Ó ní ẹ̀tún sọ ràkúnmí, ó ní bírú sáìsì ràkúnmí nílá nílá 100 áfọ́ tí a bá ti wá fún mi kílẹ̀ fẹ́ kí n sí a ní ọ padà sílé alá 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 an tarji'a ila ummika wa tatruk Muhammadan. Ó ní míyàtù ibn faná ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní ìsinmi ní ẹbá kó 100 ràkúnmí fún ọgbọ́n ìyàn tó tóbi jù nínú ẹ̀dùn ọ̀lọ́ orí ràkúnmí náà ló ti rí bọ́ tó dálápá ibẹ̀ ló gbà fún.